Ẹsẹ̀ gìrìgìrì nílé à ń jọ̀fẹ́, ọ̀fẹ́ tán, ẹsẹ̀ dá wáyé. Ṣé o ti gbà wípé ibi ẹ̀dá bá ti ń jẹlẹ̀ dá mọ̀, ibi ó bá ti ń dùn báyìí, ibẹ̀ náà ló ti máa rọ́mọ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀? Ẹ jẹ́ kí n wá lè sí ọ. Ṣé o mọ̀ wípé nígbà tí ọ̀bẹ bá ń bẹṣu, kò sẹ́ni tí ń mọ̀? Nígbà tí odó bá ń gúnyán, nígbà náà láriwo máa ń ta. Àbí wọ́n ti gbàgbé wípé kò sẹ́dá tí ń bá mo gẹṣin rí, kò sẹ́dá tí ń bá ru wọn ṣe. Tó o bá yó, kò pánú. Kó má rankùn bọ́nbọ́n torí pé ayé gbẹ̀gẹ́. Tíṣu ẹni bá ta báyìí, á dọwọ́ bò ó jẹ ni. Ọ̀rẹ́ mi, kí ni ohun tó o ní? Ẹ tí ń gbé ọ kọ́ńtákọ́ńtá. Ẹ kí ni ohun tó o ní gan-an tó o lè ṣe ní bòńkẹ́lẹ́, tó o wá fọn rere rẹ̀ sí gbogbo àgbáyé? Ẹ bóyá lo mọ̀ wípé nígbà kan lẹyẹlé máa ń bónílé jẹ tí ń bónílé mu, tí ń dọjọ́ ọkú tí kì í yẹrí. Ọ̀rọ̀ ayé ìgbà kan nìyẹn. Nísìnyí ńkọ́, bẹ́ẹ̀ ilé bá bónílé jẹ tó bá bónílé mu, ọ̀rẹ́ mi, bó bá dọjọ́ ọkú, á yẹrí. Ni mo fi ń sọ fún ẹ wípé ó jẹ́ rọra ṣe. Oore tọ́lọ́run ọba mi ṣe fún ọ, tó ṣe fún ọ ní kọ̀kọ̀, tó ṣe fún ọ ní gbangba, tó mọ̀ wípé ó ṣòro fún ọ. Àfẹsọ̀ ló kọ́rọ̀ rẹ má bàa padà di ìgbẹ̀yìn ní dolóko àdá. Torí pé ayé rí lọ́wọ́ rẹ lénìí ni wọ́n fi ń sátẹ̀lé ẹ pé wọ́n àwọn mọ̀ ẹ́ rí. Ìjọ tó bá tán lọ́wọ́ rẹ, ẹ wọ́n mọ̀ sọ pé àwọn ò mọ̀ ọ́ rí ni. Sọ̀rọ̀ sínú, kó o pètè ẹ̀rín, pèbí mọ́nú, kó o pètè ayọ̀. Ọ̀rọ̀ rẹ o, fẹ́ni tó lọ́rọ̀.